Ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Tó ayé doríkodò, ayé dojúrú, ayé ògún mọ́, ayé ń tanra wọn, ayé ń ṣe bí ọlọ́gbọ́n níwájú Ọlọ́run ọba Elédùmarè, ọba dáyédọ̀run, ọba ṣẹ̀dá, ọba tó dá wa o, tó mọ̀ wá, tó sì mọ̀ wá. À ń ṣe bí ọlọ́gbọ́n o, ọgbọ́n ayé bá ń payé lára. Èyí mo fi kí wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo àgbáyé, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọ Yorùbá, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Wọ́n ní ìwògbè lẹ́bọ̀ o. Ó ní fá fún oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò fi sọ́ya. Wọ́n ní ìwògbè lẹ́bọ̀ ẹ̀. Bó bá lọ sọ́nà òréré, gbé wògbè rẹ̀ wò kedere. Ìwògbè lẹ́bọ̀ o. Bó bá lọ sọ́nà ìṣòwò ẹ, gbé wògbè ọkọ̀ rẹ wò kedere. Ìwògbè lẹ́bọ̀ o.
Kí gbogbo ọmọ Yorùbá, ọmọ òtù òjíire, ẹja jọ wọnú ọkàn wa, sọ́kàn wa mọ́ o, sọ́kàn wa mọ́ sílẹ̀ Yorùbá. Ṣé tá à ń ṣe sáà ń ṣe torí pé a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn? Ṣé tó bá kọ̀ wá nìkan tó sì kó ẹ̀rí ọkàn wa, a lè fi gbogbo ara sọ pé mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá?
Wòra rẹ̀, ẹ̀wọ́ orin, ẹ̀màwó orin, ìwògbè lẹ́bọ̀, ẹ̀wọ́ kedere.
Mo kí gbogbo ọmọ Yorùbá o, ẹ tó já súnmọ́ bí ẹ mọ bá ń pín ètò yìí, ẹ máa bá ń pín káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ já súnmọ́ bí ọmọ Yorùbá, ẹ já yára wa lọ́pọlọ. Àwa ò kú gbọ́n, àwa ò ní làákàyè. Ẹ̀yin tá a fi síbẹ̀, ẹ̀yin lọ́lọ́gbọ́n, ẹ̀yin lẹ ọlọ́pọlọ. Àmọ́ agbára tọ́lọ̀ ń fún wa, àwa gan à ń sì í lò. Ìka yìí náà ni tá a fi tẹ̀ka nígbà ìbò. Ṣùgbọ́n nígbà ẹ̀kú ti kó wa ń papá mọ́ra, tẹ́ ẹ ti gba gbogbo làákàyè wa, tẹ́ ẹ ti sọ wá dòmùgọ̀, àìríná, àìrílò, àìríjẹ tí ò já ní làákàyè, àìmọ̀kan ẹlòmíì tó rí jẹ orí lò, àìmọ̀kan kò jẹ́ kó pọlọ owó ṣiṣẹ́. Ẹ àmọ́ bá a ṣe lè lo agbára wa, bá a tiẹ̀ la fẹ́ lo agbára ọ̀hún náà, tẹ́ ẹ bá tún gbé wà mọ̀dàrú yín dé, ìbò náà ní ọjà sí. Lójú ọ̀pọ̀lọpọ̀ wa lónìí nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, àwọn kan mọ́ nínú àwọn olóṣèlú. Tá a bá fẹ́ dìtẹ̀ ẹgbẹ́ kan, á sá síbì kan. Tá a bá fẹ́ dìtẹ̀ ẹgbẹ́ kan, á bọ́ síbì kan. Tí wọ́n bá dìbò nípínlẹ̀ Ọ̀ṣun tí APC bá wọlé, orin tá a máa kọ ni wípé àníṣe àní gbúrò PDP mọ́. Tá a bá sì dìbò nípínlẹ̀ Ọ̀ṣun tí PDP bá wọlé, àníṣe àwọn APC ò ṣe dáadáa ni, a gbọ́dọ̀ lé wọn tèfètèfè. Èwo lọmọ rẹ nínú ìbọn? Èwo lọmọ rẹ nínú ìbọn? Nígbà mo wo àtẹ̀jáde kan tí gómìnà Abdulrahman AbdulRazaq ìpínlẹ̀ Kwara gbé jáde, wọ́n ní nígbà wọ́n wò láàrin ọdún 2011 sí 2019, tìgbà tó ń fi gba àkóso, wọ́n jẹ́ wáyé pé owó tí wọ́n jí kó lọ́nà àìtọ́, wọ́n kọ́kọ́ rí bíi ₦11 billion kan. Wọ́n nígbà tó di gẹ̀rẹ́gẹ̀rẹ́ tá a dìbò, ó kù bí oṣù bíi 2, wọ́n tó kó ₦2 billion kan. Mo ní àgbọ́ àwọn ń bá wọn lónígbá lẹ́yìn gànkú tẹ̀yìn tiẹ̀ náà kọ́. Èwo lèwo náà yín méjèèjì gànkú tẹ̀yìn ẹ̀? Tẹ́ bá lọ sí káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Kwara ló lọ ẹ̀yìn jù nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé wọ́n pín wọn sí àárín gbùngbùn àríwá ẹni wọ́n pín wọn sí. Àmọ́ nínú àwọn ìpínlẹ̀ tó pa àwọn Yorùbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìpínlẹ̀ Kwara, ẹ̀ ń bá débẹ̀ yọ mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀.
Torí èyí, màá fẹ́ kọ́ ọmọ Yorùbá ká súnmọ́ bí, ká ronú wa o, ká ronú wa. Gbogbo wa la gbọ́ nígbà tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ nígbà wọ́n lọ ṣe ìkọlù sílé olóyè Adéyẹmọ Sunday tí gbogbo wa mọ̀ sí Ìgbòho, àtúmọ̀ pè ní Ìgbòho Òòṣà, nílé rẹ̀ ní Sókà ní orílẹ̀ Ìbàdàn, ní ìlú Ìbàdàn, tí wọ́n lọ kọlù ilé náà. Gbogbo àgbáyé ló bẹnu àtẹ́lù, tó sì jẹ́ ìwà ìdójútì ńlá fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìtìjú fúnlẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpè kí ló dé? Ó ti wá di pé a rí nínú àkọọ́lẹ̀ pé ìran Yorùbá kan ló ń kógun ja àwọn ẹ̀yà kan lọ́nà àìtọ́. Tíjọba bá sáà ti wá wà lọ́wọ́ gbogbo àwọn tí ì bá ṣe Yorùbá, kò sí àrà tí wọn ò lè dá. Bá a mọ gbogbo ẹ̀, àmọ̀gbá wọn lọ balẹ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́, bẹ́ẹ̀ ṣe lọ balẹ̀ Sunday Ìgbòho jẹ́ ti ẹ̀kọ́ làkọ́kọ́, wọ́n lọ balẹ̀ Awólọ́wọ̀ jẹ́. Ẹ̀ ṣe ti gbàgbé pé Muhammadu Buhari náà ìnígbà náà lọ́hùn, wọ́n lọ balẹ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ láyé Babangida, Táyé Sọ́lárin ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Wọlé Ṣóyínká ni, akíkanjú olóòótọ́ ajàfọ́mọ àti ọmọnìyàn kan ṣoṣo tó fojú hàn, Gani Fáwẹ́hìnmí. Ṣe ẹmọ tójú rẹ̀ rí láyé Babangida, láyé Abacha, ẹmọ tójú àwọn wọ̀nyí rí. Tó bá ti di pé Haúsá àti Yíbò wọ́n bá wà ní ipò agbára tí wọ́n ń ṣe ìjọba, èyí tí wọ́n máa ń ṣe, èyí tí wọ́n máa ń ṣe nu. Tí a bá gbàgbé pé kìí ṣe àlọ́, kìí ṣe tuntun wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ló ṣe àtìlẹ́yìn fún Mr. Olùlẹ̀, ó ṣèkínní olùlẹ̀, Ó ṣèkejì, ó lulẹ̀. Ó ṣèkẹta, ó lulẹ̀. Ó dẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Buhari sunkún lórí tẹlifíṣàn, gbogbo alárí kí Tinubu tó lọ bá yé pé wá ọ wọlé bá ṣe bá ṣe ṣe ni kí lọ wọlé sí tán. Ẹ rí i pé Tinubu náà wọ́n gbá sẹ́gbẹ́ kan tó sì fọwọ́ lẹ́rán tí ń wò wọ́n. Wọ́n bá débi pé wọ́n yọ Kẹ́mi Adéọ̀ṣun kúò ní finance minister, alákòóso ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n gbé Zainab tó jẹ́ Fúlàní sí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó dojúrú. Bí mo ṣe ń sọ fún yín, mo ní ayọ̀ láti sọ fún yín wípé dọ́là ti di ₦700. Tẹ́ ẹ bá gbàgbé, níbi oṣù kààbọ̀ sẹ́yìn, nígbà tí dọ́là ti lé ní ₦700, gbogbo wa pariwo, wọ́n sáré já wá sí 600 ní dọ́là tí ó wọ ₦300 tí Buhari bá. A sì sọ fún wa pé kí Buhari ó tó kú òǹjọba, ẹ̀ ń ṣeré ní búrẹ́lò ó di 1,000. Wọ́n fẹ́ balẹ̀ yìí jẹ́ yányán kí wọ́n tó lọ, ṣùgbọ́n náà la sì rí i. Àwọn owó orílẹ̀-èdè tó lágbára ju náírà lọ, mo mọ ogún gbogbo títẹ̀ ń jẹ́ North Africa. Nàìjíríà, owó Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ o lé níbo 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 lẹ́ẹ̀tì tó lẹ́gbẹ̀ẹ́ o. Tunisia tí ó ju kéré báyìí lọ, Libya, Algeria, owó wọn, Egypt, gbogbo owó wọn tó dáa ju owó Nàìjíríà lọ, ká tó wá sọ owó South Africa. Àpadà sí ibú ńlá ni Ọlọ́run mẹ́jọ bá wa, àmọ́ bó ṣe ń bá Nàìjíríà lọ, ó kù sọ́wọ́ yín, ẹ̀yin lẹ́mọ̀.
Ìwọ ọ̀rẹ́ mi, gbé wò gbé ọkàn rẹ.
Ìní àwọn nǹkan tá a rí tí ń ṣẹlẹ̀ nípa wípé mímọ́ gbá Yorùbá àbí máa fọwọ́ ọlá gbá Yorùbá lójú, torí wípé a ní ẹ̀tọ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà ju ní tí a fẹ́ jẹ lọ, ní tá a fẹ́ jẹ lọ, ní tá a fẹ́ jẹ iná ẹ̀ ní à ń bá ká. Ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021, ọba gbogbo alẹ́jà fún àwa tí a sùngbà náà lọ́hùn, nígbà tí Lady K tó bẹ̀rẹ̀ sí ní go live ní òru ọjọ́ náà, tó dẹ̀ ń pariwo pé wọ́n ti wá bò bá ìdílé olóyè Sunday Igboho, tó ṣe yí pé ọ̀pá náà ṣe ìwádìí tá a sì ń gbọ́rọ̀ òbọ̀n kíkankíkan. Gbogbo àgbáyé ló wò níjọ́ náà lọ́hùn. Ó jẹ́ ẹ̀ka tó bani nínú jẹ́. Ṣùgbọ́n tí agbára bá ń bẹ lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá, àbọ̀sọ pé àwọn state, àní state police tó ṣe pé lábẹ́ gómìnà tààràtàrà ní bẹ ni ẹ̀bá wa náà kó àwọn state police wa jáde, àbáwọn Àmọ̀tẹ́kùn tá a ní táwọn náà níbọn AK-47 tẹ́lẹ̀ dira gidi, àwọn ní wọ́n fẹ́ pa àkàn, wọ́n ti wà nílé olóyè Sunday Igboho yẹ lọ ọbẹ̀ yóò bá di battle on fire for fire, iná síná. Ṣùgbọ́n gómìnà wa gbọ́ngbà náà, gbogbo àgbáyé ló gbọ́, torí pé tí gbogbo àgbáyé gbọ́, bí gómìnà bá tiẹ̀ ti sùn, wọ́n ó jí pé wọ́n ní wọ́n ń ṣe nǹkan báyìí. Àmọ́ kí la fẹ́ ṣe? Níbo làṣẹ ti wá? Gómìnà Ṣèyí Mákindé ní wọn ò bọ́ àwọn gbọ́ nígbà náà tẹ́ fi lọ kọlu olóyè Sunday Igboho. A rí i pé ìpàdé pàjáwìrì wáyé láàrin àwọn gómìnà South East, South South àti South West lọ́dọ̀ wa. Wọ́n sì fẹ́ bu ẹnu àtẹ́lù wípé ó ti di èèwọ̀ o, tíjọba àpapọ̀ bá fẹ́ lọ ráwọn DSS lọ bí kíbi, ẹ jẹ́ ká gbọ́, torí pé tẹ́ ẹ bá dá wàhálà alẹ́ tán, ẹ fẹ́ da ìlú rú mọ́ àwọn lọ́wọ́ nù. Ká mọ kí ni irú ẹ̀ṣẹ̀ ẹ̀ ń tẹ́ fẹ́ mú, kí ni tọ́sẹ̀, ṣé ilé ẹjọ́ fún wọn ní òfin ẹ lọ mú? Ilé ẹjọ́ ò fìgbà kankan pé olóyè Sunday Igboho yìí pé ẹ lọ mú un, àbí wá yọjú sílé ẹjọ́, àbí wá jẹ́ ẹjọ́. Ẹ̀ tá a bá ní pé yálà ó dáràn o, ó sọ̀rọ̀ sọ o, treason o, felony o, felony o, ìkíní kankan kan o, kò sígbà kankan tí gbogbo àgbáyé rí i pé ilé ẹjọ́ fi ìwé pè é. Wọ́n wọlé olóyè Sunday Igboho ní òru ọjọ́ 1 oṣù keje ọdún 2021. Wọ́n bà ilé náà jẹ́, wọ́n yìnbọn, wọ́n bà dúkìá jẹ́, wọ́n bọkọ̀ jẹ́, wọ́n sì pa èèyàn méjì. Àwọn DSS pàpà sọ gbangba yé pé àwọn pa èèyàn méjì, wọ́n sì gbé òkú náà lọ. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kó wọn lọ sí Àbújá. Mo rò pé àwọn mẹ́jọ ni wọ́n kó lọ sí Àbújá náà. Ẹ̀ táwọn bá gbàgbé nínú àwọn tí wọ́n pa, wọ́n pa Àdògán, wọ́n sì pa àáfà ẹnì yìí ò tiẹ̀ ríran. Mo rò pé ibi tó ti ń jáde ó ṣe kàbàkàbà, wọ́n yìnbọn mọ́, bóyá wọ́n fọ́ nǹkan mọ́ ni wọ́n pa. Gbogbo àná la rí ẹ̀jẹ̀, wọ́n pa Saheed Àdògán. Nígbà tí eléyìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó di wípé olóyè Sunday Igboho ó fi ara sí i. Àwọn agbẹjọ́rò dìde, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dìde káàkiri àgbáyé pé ọ̀wù kìíní tí ń pọ̀ jù, gbogbo èèyàn lọ́ba tìjòyè nílẹ̀ Yorùbá ló bu ẹnu àtẹ́lù. Olóyè Sunday Igboho gba ilé ẹjọ́ lọ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀. Wọ́n sì sọ yìí pé ọ̀dà o, ní tí wọ́n ṣe yìí ó kù díẹ̀ káàtó, àti dúkìá àti wá ìpànìyàn, torí pé ẹ̀mí méjì tó bọ́ ń bẹ̀ kò sí owó ọ̀tọ́ ẹ̀mí, ẹ lọ san ₦20 billion. Ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé Ẹ lọ san ₦20 billion fún olóyè Sunday Ìgbòho. Ẹ san ₦20 billion fún olóyè Sunday Ìgbòho. Mo rò pé kan náà dáńgbà náà, bóyá ó ní 500 million kan náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ti ₦20 billion pé ẹ lọ sọ o fún ìlọsílẹ̀ rẹ̀ lọ́nà àìtọ́, fún ìbádúkìá rẹ̀ jẹ́ lọ́nà àìtọ́, fún ìlépa ẹ̀mí olóyè Sunday Ìgbòho lọ́nà àìtọ́, fún ìpànìyàn sílé olóyè Sunday Ìgbòho lọ́nà àìtọ́, fún ìfi agídí kọ́ àwọn èèyàn ní papámọ́ra lọ́nà àìtọ́. Ẹ̀rí pé nígbà tí wọ́n káwọn èèyàn, wọ́n fi ìyàwó olóyè Sunday Ìgbòho sílẹ̀. Kí ló fà á ni pé òun ní German citizen lọ́wọ́. Nàìjíríà mọ̀ pé àwọn ń forí ọ̀ka ọmú. Wọ́n mọ̀ pé táwọn bá gbé, tí Germany bá gbọ́ pé ọmọ yín kan Nàìjíríà mú o, tẹ́ bá sì wádìí, ó lè ba àjọṣepọ̀ Nàìjíríà àti Germany jẹ́. Ìdí nu tẹ́ fi fi obìnrin lẹ́ lójú ọ̀nà yìí pé àṣẹ nígbà ọmọ òpin gbà wọ́n pẹ̀ ọ̀gá wọn ṣe ẹ̀yà wèrè fẹ́ kó bọ́ Nàìjíríà ni. Nígbà táwọn Boko Haram kó àwọn ọmọ Amẹ́ríkà kan pamọ́, ẹ mọ̀ pé síkún wọn wá kọ́ ọmọ wọn tẹ́ sì gbé kúò, tẹ́ sì gbé lọ, tí Nàìjíríà ò lè rí àwọn èèyàn tí wọ́n mú bẹ́ẹ̀. So ilé ìjẹ́ pé ọkàn gbogbo olúbalẹ̀ nígbà náà yìí pé wọ́n sanwó yìí fún olóyè Sunday Igboho. Ìdájọ́ sì dùn mọ́ wa nínú ìgbà náà torí pé ìdájọ́ yìí fi hàn wípé ìdájọ́ òdodo ó ń bẹ. Àwọn adájọ́ kan ń bẹ tó ṣe pé wọ́n mọ̀ yìí pé ká má torí pa wà nípò, ká má sí ìwà wù, ká sì má sí agbára lò, yìí pé Ọlọ́run ọba ń bẹ o, tó ṣe pé òun ládájọ́ àgbà, adájọ́ dọ́gbadọ́gba. Tá bá wọnú Alukuran, nígbà tí Ọlọ́run bá ànábì Dáhùd sọ̀rọ̀, Dáúdà, Ọlọ́run kìlọ̀ fún ànábì Dáúdà pé ìdájọ́ òdodo ni kó dá lórílẹ̀. Lẹ́yìn tó jẹ́ pé gbogbo adájọ́ láyé, tádájọ́ mi ọba wà lìjẹ́ náà gan, wọ́n fẹ́ẹ́ fi wọ́n raná kí wọ́n tó mú wọn jáde ní ìtọ́ba tó dáa nínú wọn ni, torí wípé àga ìdájọ́, àga Ọlọ́run ọba ni, àga ọba, àga Ọlọ́run ọba ni, àga gómìnà, àga Ọlọ́run ọba ni, tó ṣe wípé Ọlọ́run máa ń fún wọn lágbára. Ọlọ́run ọba fúnra rẹ̀ ọba mótómótó, ṣùgbọ́n tó bá wá gbẹ́wò Ọlọ́run ọba wọ̀, tí ọba wá ṣọ́ra, iná ni ó kó wọná. Ṣùgbọ́n nígbà tó ṣe sàá yún jẹta ọjọ́ Ìṣẹ́gun, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìjọba àwọn DSS àti Malami ni wọ́n bá gbà lọ ní ilé ẹjọ́. Amọ̀ pé adájọ́ ṣé Hasan kọ́ ni wọ́n bá gbé ìdájọ́ wọn kalẹ̀ wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, àwọn adájọ́ tí wọ́n máa ń wò wọ́n máa ń pọ̀, ṣùgbọ́n ẹnìkan ní ó ka ìgbẹ́jọ́ síta, ìdájọ́ síta yìí pé lóòótọ́ ńlá gbà yìí pé wọ́n bà ilé olóyè Sunday Igboho jẹ́ lọ́nà àìtọ́, tá a sì gbà yìí pé tí wọ́n ṣe ò dáa, ṣùgbọ́n apọ́npààyàn ń bẹ̀, àrí ẹ̀rí láti fi múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n pa èèyàn ní tí àwọn DSS sọ pé wọ́n kókù lọ, àrí àyẹ̀wò ṣe lórí òkú tí wọ́n pa. Ilé ẹjọ́ ò sì sọ pé DSS wọn ò fìgbà kan sọ pé ẹ kó àwọn òkú àwọn tí ẹ pa wá. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní wípé kódà bẹ́ẹ̀ ṣe kọlu ilé olóyè Sunday Igboho, adájọ́ tó kọ́kọ́ dá tó ní wọ́n lọ san 20 billion ẹ̀, ó torí ìtara àti àárò ara tó sọ ni ló fi sọ bẹ́ẹ̀. Torí náà òun fagilé ₦20 billion tí wọ́n ní kí wọ́n san fún olóyè Sunday Igboho. Ibi tọ́rọ̀ ti wá ṣẹlẹ̀ ní ẹ̀tọ́ olóyè Sunday Igboho nípa bíba dúkìá, ọkọ̀, ilé, pípààyàn tó ṣe pé àwọn tó ń bẹ ní abẹ́ àkóso rẹ̀ nípa bíbàjẹ́. Ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìwà ọ̀daràn, ìpànìyàn, ìdàlúrú kan olóyè Sunday Igboho? Ààrí nínú àkọsílẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ti kàn mí ní òní, ibi tọ́rọ̀ ti wá kàn mí ni wípé tírú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí adájọ́ Muslim Hasan ṣe dá ẹjọ́ pé kí wọ́n má fún olóyè Sunday Igboho ní owó, àmọ́ bí wọ́n ṣe lọ kọlu ilé olóyè Sunday Igboho kò bá òfin mu. Àìbófin mu náà, wọ́n jẹ̀bi ni. Béèyàn bá sì jẹ̀bi, ilé ẹjọ́ lè ní ẹ lọ jù sẹ́wọ̀n, ẹ lọ pa, ó ti pààyàn, ẹ pa, ọba nǹkan jẹ́, ẹ̀wọ̀n ọdún 10, ẹ̀wọ̀n 20 ọdún. Ilé ẹjọ́ ò gbé ìdájọ́, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kò gbé ìdájọ́ kankan kalẹ̀ fún àwọn DSS àti Malami, kò fún wọn ní ìjìyà kankan. Ilé ẹjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ dá náà kò gbé jìyà kankan lẹ̀ pé Malami tó ṣe yóò dá o, apáláṣẹ pé fi ó ṣe àṣìlò agbára, fi ipò rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ilé ẹjọ́ méjèèjì gbà yí pé ọ̀nà àìtọ́ wọn fi kọlu ilé olóyè Sunday Ìgbòho.
Ẹ wá jẹ́ wò ó, kí ni kíkọlù ilé olóyè Sunday Igboho, kí ni ọ̀pọ̀lọpọ̀ gbogbo àgbáyé fojú wò? Ẹ ní pé àwọn Fúlàní tí wọ́n ń dáná, tí wọ́n ń pààyàn nílẹ̀ Haúsá, wọ́n ń wọlé Yorùbá, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń fipá bóbìnrin sùn, wọ́n ń ba oko jẹ́. Lẹ́yìn tó ṣe pé ìtọ́sẹ̀lẹ̀ kẹ́yìn tó tún mi gbogbo àgbáyé tìtìtì tó pé ó ti di wàhálà sí Nàìjíríà lọ́rùn, ẹni tí Olúgbénga Owólabí tí wọ́n pa ní Ògbómọ̀ṣọ́, tó ṣe yí pé citizen Amẹ́ríkà, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Amẹ́ríkà sọ pé tó bá ti parí gbogbo àyẹ̀wò, ó gbókù rẹ̀ wá síbi tí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ wà, pé èèwọ̀ ni wọ́n gbọ́dọ̀ ṣe sí Nàìjíríà torí pé ọmọ àwọn ni, torí pé blue passport, passport Amẹ́ríkà ló lò wọ Nàìjíríà. Ẹ̀rí pé mo máa ń pariwo pé gbogbo ọmọ tó bá ẹ̀yin tí ilé bá wù wá, àgbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ wálé lásìkò yìí. Àmọ́ ẹ̀yin tí ilé bá wù wá, ẹ lo international citizen passport yín, passport bóyá ti Canada ní, ti Nàìjíríà ní, ti Britain, ti Amẹ́ríkà ní, ti Britain ní. Ẹ rí pé Canada tiẹ̀ ti sọ yí pé on your own ni o, ọmọ àwọn tó bá lọ sí Nàìjíríà, wọ́n ti ka Nàìjíríà mọ́ ìlú tí ọmọ wọn ò gbọ́dọ̀ lọ. Ẹ pàtẹ́wọ́ fún ìjọba Buhari, ẹ pàtẹ́wọ́ fún ọgbà, ẹ pàtẹ́wọ́ fún. Àwọn nípa àwọn Fúlàní sọsẹ́ nígbò di àárín kan, àwọn èèyàn Ìgàngán, pàápàá akọ̀wé àgbẹ̀ Ìgàngán, ó jáde, ó kó àwọn ẹ̀rí jáde. Ìta gbọ́ ni wípé Sọ́ọ́líù Fúlàní Sẹ́ríkí ní Ìgàngán, ó wà lára àwọn tí wọ́n jọ ń ṣe tó gbé tí wọ́n bá ti jí àwọn èèyàn gbé, oní ọ̀sán bá àwọn èèyàn òun ni wọ́n sọ ń ṣe, oní ọ̀bà wọn ṣe ìdúnàdúrà. Eléyìí wá ń bẹ àwọn èèyàn nú pé nílẹ̀ Yorùbá tí wọ́n bá jí wa gbé, ìwọ ló lọ́ọ́ bá wọn sọ̀rọ̀, ìwọ lọ́ọ́ bá wọn ṣe ìdúnàdúrà. Gbogbo òlú fẹnu kò wípé ọ́ lọ lílọ lọ ọ́ lọ, àmọ́ takú. Àwọn èèyàn ìlú Ìgàngán, kì í ṣe pé olóyè Sunday Ìgbòho kẹsàìdé gbéra gbà wá o Ìgbòho. Sọ́ọ̀lù ti de gungun ẹja, ó sì lọ gbogbo àgbáyé lórí bérò ṣe pọ̀. Ó sì báwọn èèyàn sọ̀rọ̀ yìí pé ẹ fọkàn balẹ̀, ìgbàlà yín ti dé. Ó sì lọ bá a fẹ́ rí ọ níbí yìí mọ́ o, a fún ọ lọ́jọ́ 7, ìlú làwọn ti fún ọ kó o fìlú lẹ̀, fìlú lẹ̀, ọba tìjòyè, aráàlú làwọn ò fẹ́ ọ. Nínú àṣà lóòótọ́ ni òfin orílẹ̀-èdè Nàìjíríà ní ẹnikẹ́ni lè gbébi tó bá wù, ṣùgbọ́n klọ́ọ̀sì ń bẹ ń bẹ. Tó o bá lọ fẹ́ gbébì kan tá a bá láàfẹ́ ọ́n bẹ́ẹ̀, ò lè fagídí gbé bẹ́ẹ̀ láéláé. Ẹnikẹ́ni lè gbébi tó bá wù, ìfilé fún ọ, o kò ságídí ń bẹ̀, kò sí nǹkan kan. Ọjọ́ mọ ìyá mi kọjọ́ mọ bàbá mi ò lè gbénu ilé mi. Òfin orílẹ̀-èdè fààyè gbà irú ẹ̀. Freedom ń bẹ. Wọ́n ka right náà ń lọ bíi 13 tí wọ́n kà fún wa, right kìíní kan, right kìíní kan, right kìíní kan, right kìíní kan, gbogbo ẹ̀ wọ́n ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó o bá dé tá a bá láàtalẹ̀ fún nílẹ̀ Yíbò, tí Yíbò bá Yíbò ìtalẹ̀ fún Yorùbá, sáwà látòrí ẹ̀kú ẹ̀yìn gbà táwọn ọ̀gọ̀ bíi tiwa, àwọn náà ní kíran tí wọ́n dìdìrìn. Aláàfin ọmọ kú òòlù, ó sì takú, wọ́n sì lọ, àwọn aráàlú sì le. Lẹ́yìn ìgbà yẹn, a gbọ́ pé Skilu Wákìlù òun náà tó ń dábí ọdún ń rọ̀ bí òwe kí àwọn ikọ̀ OPC lábẹ́ alákòóso wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Rotimi Olúmọ, kí wọ́n kọ́ tó lọ mú ọmọ rẹ̀. Gbogbo aláwo fídíò. Lẹ́yìn ìgbà náà wọ́n mú Iskilu Wákìlù, wọ́n mú Iskilu Wákìlù, wọ́n gbé lọ sílé ẹjọ́, wọ́n gbé lọ ságọ́ ọlọ́pàá, látàgọ́ ọlọ́pàá wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n gbé sí ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́. Jẹ́ mọ̀ yí pé bá a ṣe ń sọ yìí, àwọn Fúlàní ti wá gbé Iskilu Wákìlù kúrò lọ́gbà ẹ̀wọ̀n Ọ̀yọ́, wọ́n fọ́, wọ́n sì gbé. Láti ìgbà náà àgbọ̀n nǹkan kan látọdún tó lọ. Ilé ẹjọ́ òbèrè rẹ̀, gómìnà sọ nǹkan kan pa rẹ̀, kọmíṣánná ọlọ́pàá sọ nǹkan kan pa rẹ̀, ẹnìkan kan sọ̀rọ̀ pa Iskilu Wákìlù ju wípé orílẹ̀-èdè Nàìjíríà tí àjọ wà nù, orílẹ̀-èdè Nàìjíríà tí àjọ wà nù. Nígbà orí báyìí, kí ni olóyè Sunday Igboho tó dúró fún? Iná ní wípé bóò ni Yorùbá ó ṣe máa rí oko dá lásìkò tá a wà yìí. Ata, ẹ̀rí pé àwọn tá a bá ń jẹun lásìkò tá a bá máa ń jẹun oúnjẹ aláta, tí ẹ bá tẹ́ bá ṣe bẹ̀ fún wa, ẹ̀rí pé ọwọ́ èèyàn ń ṣe ń ta yẹ́súyẹ́sú, ẹ̀ ń ta yẹ́súyẹ́sú, ó ti ń kóra díẹ̀ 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 ni pé ata Yorùbá iní ń bẹ ń ta báyìí, tòmátì Yorùbá olóńbẹ níta. Ìní pé àwa náà ní ata tiwa. Lásìkò ṣe wọ́n máa ń kó ata àti tòmátì tiwa náà lọ ilẹ̀ Haúsá. Tó bá ṣe pé àsìkò ẹ̀rùn bí wọ́n ṣe máa ń kó tiwa náà, tiwọn náà wá ata tí wọ́n èyí tàbí tiwa.
Gbogbo àwọn oríṣiríṣi ata làwa náà ń gbìn. Iṣu tiwa náà ń bẹ. Bẹ́ẹ̀ bá dé gbogbo ilẹ̀ Èkìtì mọ́ ìpínlẹ̀ Oǹdó, ẹ̀ẹ́rì iṣu wa tọ́ta bọ̀kúbọ̀kú. Kódà ó ń bẹ nílẹ̀ Ìbàdàn náà, nípínlẹ̀ Ọ̀yọ́, tè mẹ́gẹ̀ẹ́ wa, tè mọ́ ìpínlẹ̀ Ògùn. Ìwà ni olóyè Sunday Igboho ní pé dá o láti lè jẹ́ ká lè máa dáko, káàbò ó sì wà kí wọ́n yé máa jí wa gbé. Ìtọ́lóyè Sunday Igboho dìde fún un. Láàrin ìgbà náà, ọ̀rọ̀ tí wọ́n ń bẹ́ẹ̀lẹ̀ láàrin lọ́dọ̀ àwọn bàbá wa, tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n jẹ́ olórí, wípé kílẹ̀ Yorùbá kò lóko ẹrú. À ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó ti ń lárónú. Kí ló dé? A sì wá ń bá ní tẹ́káfani ní nítan ya ìní àti pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Yorùbá, Yorùbá Nation. Lẹ́yìn tó bá àwọn kan ń pè fún Yorùbá region, àwọn kan ń pè fún Yorùbá Nation. Olóyè Sunday Igboho darapọ̀ mọ́ pé tẹ́ ẹ̀ bá lè gbà wá, á gbàrà wa. Kó ń ká ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ dání láti lè dáàbò bo ilẹ̀ wa. A sì ń pariwo ńgbà náà pé ẹ jẹ́ ká lọ́lọ́pàá ìpínlẹ̀, ẹ jẹ́ ká lọ́lọ́pàá ìpínlẹ̀. Wọn ò gbọ́. Eléyìí jẹ́ pé ìtòlóyè Sunday Igboho ń jà fún gbogbo ènìyàn kí ìwà ìjínigbé kó lè dínkù. Ó sì ń tẹnu mọ́ yín pé ìlú òun Ìgbòho, gbogbo ilẹ̀ Ìbàràpá mọ́ Òkè Ògùn, àwọn iná làwọn ọmọ gbé káàkiri táwọn ọmọ fi ríran lálẹ́. Láyé ńgbà tí tọ́sí dé, àmọ́ mú kiri látàbà dé àbà, màmá ràn wá ń sẹ́. Èyàn ó sùn ta, kò sẹ́ni tí ó jiyàn gbé. Bí mọ́tò èèyàn bàjẹ́ sí ojú ọ̀nà, èèyàn wọ aṣọ lèèyàn dàbò lẹ́yìn àwọn mọ́tò jágijọ́ lèèyàn ó sùn. Ó sì wá jẹ́ pé lásìkò yìí pé ìwọ ọ̀daràn ìtọ́wá burú jù ni pé àwọn àlejò tí ń wọ oríko wa, inú igbó wa ni wọ́n ń dán wò. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ wá rí báyìí, ó wá mú mi rántí ọ̀rọ̀ kan. Ọlọ́run ọ̀dà ń bẹ, adájọ́ ayé, ká ṣọ́ra o, ká ṣọ́ra. Ìtòlóyè Sunday Ìgbòho ń jà fún, ọ̀pọ̀ adájọ́ mọ̀ ní àwọn ajínigbé ti jí gbé. Ọ̀pọ̀ adájọ́ wọ́n ti jí adájọ́ gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti jí àwọn ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ gbé, wọ́n ti jí àwọn dókítà dókítọ̀ gbé, wọ́n ti jí àwọn ẹnjìníà gbé, wọ́n ti jí odidi ọba gbé, wọ́n ti jí lọ́ọ̀yà gbé, àkáńtáàtì ńkọ́, ìjòyè ńkọ́, bọ̀rọ̀kìnní ńkọ́, aráàlú, ọmọ ìlú ni làwọn Fúlàní ti jí gbé. Tó pé kò sẹ́ńtọ́ bọ́ ń bẹ̀. Tí a bá rí ní àná, àbúrò Isaac, àbúrò gómìnà Fáyọ̀ṣe ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Ọlọ́run ló kó yọ pẹ̀lú mọ́tò ọ̀má rẹ̀. Wọ́n ní pé àwọn Fúlàní náà wọ́n tó fẹ́ jí òun náà gbé, tó pé Ọlọ́run ló kó yọ. Tẹ́ bá rí mọ́tò ní àná, ó bàjẹ́ kọjá àlà, torí pé ó jẹ́ mọ́tò tó ga tó lè rìn dáadáa ní àwa tá àwa rówó ra ọmọ nǹkan ní ìṣẹ̀tà sí ní mọ́tò akọ́ta mi. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti wá jí gbé bẹ́ẹ̀ léè tó ṣe yí pé ó ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí gbogbo àwọn adájọ́ yìí mọ̀. Wọ́n mọ iye àwọn lọ́ọ̀yà tó súnmọ́ wọn, wọ́n mọ iye àwọn bọ̀rọ̀kìnní tó súnmọ́ wọn. Pàápàá ẹjẹ́ àwo ti ẹni tí wọ́n pa kẹ́yìn, Olúgbénga Owólabí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ nínú ìgbìmọ̀ aláṣẹ nílẹ̀ Yorùbá, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọmọ Olúgbénga Owólabí àbí wọ́n mẹ́ni tó súnmọ́ tó pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ẹ̀tọ́ Sunday Ìgbòho táwa bá wa láàwọ̀ ò lè fún un, tọ́lọ̀ ń bá wa fún un kọ́. Ẹ já wo ọ̀rọ̀ Aólẹ̀ àti Ọ̀ọ̀ni Akínmóyèrò àti Baálẹ̀ Adélẹ́kàn Alápòmù. Aólẹ̀ ló dájọ́ ọkú ipe dandan ni kí wọ́n gbé orí Baálẹ̀ Adélẹ́kàn Apòmù wá bá òun ní Ọ̀yọ́. Baálẹ̀ Adélẹ́kàn wò yí pé láìṣẹ̀ láìrò lórí ẹ̀tọ́, ó sá lọ sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà. Ìfẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. Ọ̀ọ̀ni gbà mí o, ó lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ó gbà wípé adájọ́ kan ní Aláàfin Aólẹ̀, ó ti dájọ́ pé ẹ kógun lọ ja ìlú rẹ̀, ẹ gbé orí rẹ̀ wá fún mi, mo fẹ́ rórí ẹ̀ nù gbá. Ó wá gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ lọ́dọ̀ Ọ̀ọ̀ni Akínmóyèrò. Ọ̀ọ̀ni gbà mí o, gbà mí o, Aólẹ̀ ló ní wọ́n gbé orí mi wá o. Ọ̀ọ̀ni ní ìdájọ́ tèmi náà ni wípé yálà kí n pe àwọn ẹ̀ṣọ́ kí.
Kí wọ́n gé orí rẹ̀ sínú igbá lójú rẹ̀ báyìí, pé idà tí wọ́n fi gé orí rẹ̀ sínú igbá, ojú rẹ̀ wọ́n ti fi fàyọ, wọ́n sì ti ẹ̀yìn rẹ̀ ti bọ àkọ̀ tàbí yàrá nù bọ́ bẹ̀ sí bí ọkùnrin, kí wọ́n gbé orí rẹ̀ lọ lẹ́yìn rẹ̀. Bàbá, bàbá kankan kọ́ ọ̀dà o, Ọlọ́run ọ̀dà bẹ́ẹ̀ bá dá àtàwọ́lẹ̀ o àti bàbá mi o, Ọ̀ọ̀ni Akínmóyèrú, Ọlọ́run ọ̀dà sẹ́ńtà náà dá, Ọlọ́run ó tún dá. Baálẹ̀ Àpòmù bọ́nú ilé, ó gbé májèlé jẹ, ó sì kú. Ọ̀ọ̀ni sì pé àwọn ẹmẹsẹ̀ rẹ̀, ẹ̀gẹ́ orí rẹ̀ nígbà ẹ̀ lọ gbé bàbá sọ̀rọ̀ tí ń bẹ létí Àpòmù. Wọ́n sì gbé orí rẹ̀ lọ, wọ́n lọ gbé fún Aláàfin Àwọlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run dá fún wọn. Dídá tọ́lọ́run dá fún wọn náà ní dá fún yín lọ́lẹ̀ Yorùbá yìí. Ẹ béèrè pé kí ni gbẹ̀yìn Aláàfin Àwọlẹ̀, ẹ béèrè pé kí ni gbẹ̀yìn Ọ̀ọ̀ni Akínmóyèrò, ẹ béèrè pé kí ni sílé Ifẹ̀ ti bọ́ ń bẹ̀. Ọ̀yọ́ tú, Ilé Ifẹ̀ tú, Mọdákẹ́kẹ́ mẹ́sẹ̀ kéré mọ́ wọ́n lé Ilé Ifẹ̀ lọ tẹfẹ́tẹfẹ́. Ògúnmọ́lá ló dá wọn padà láyé bá sọ̀rọ̀ Ògúnmọ́lá Ìbàdàn pé orírun wọn ò gbọ́dọ̀ parẹ́. Ọ̀yọ́ padà sí ibùjókòó tiwọn. Mo ti sẹ́yìn sí báyìí, mo ti sẹ́yìn bá ń sọ̀dodo ọ̀rọ̀ ẹ̀yin adájọ́ wa, ẹ̀yin aláṣẹ wa, ṣùgbọ́n àwọn ọmọ fìtẹ̀rín yín létí. Ṣá ń bẹ̀rù òkè ọya àbí à ń bẹ̀rù kíní tá a fi nílé sòótọ́? Gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wa dákẹ́ láti jẹta. Mo wá retí ká sọ̀rọ̀, ìmọ̀ gbọ́ nǹkan kan. Gbogbo ìlú wa dákẹ́ sí i bí ìpọ́rọ̀ Sunday Igboho ọ̀kan wá, ṣùgbọ́n yóò jájó wa lójú, kò sì ní í pẹ́, yóò jájó wa lójú ilẹ̀ Yorùbá, kò ní í pẹ́. Ẹ fọkàn balẹ̀, rájárájá wa ti ra dùgbòlùgí ilẹ̀ Yorùbá. Ẹ rí, ẹ lè gbọ́ búburú lẹ́nu mi, ẹ rí, ẹ sì fẹ́ rí láìpẹ́. Kọ́dún yìí ó tó parí, ẹ ríran wò ilẹ̀ Yorùbá. Sẹ́ẹ̀lẹ́ ẹ̀gbọ́n ni, sẹ́ẹ̀ lórí yín ò pé ni, ẹni tí ọkọ̀ yín àsìkò ẹ̀kọ́ tẹ́gbẹ̀kọ́ lóde tèmi yé mi. A ní ká pera wa lọ́balọ́ba, níjòyè níjòyè, ká ṣera wa lọ́kan. Wọ́n ní kí Yorùbá ó ṣera wọn lọ́sọ̀ọ̀sẹ̀ gẹ́gẹ́ wẹ̀ láì fi sí gẹ́gẹ́ wẹ̀ ẹ̀ sì fi sí náà á rí. Ẹ fi ṣe ẹ ṣé nítorí contract tẹ fẹ́ gbà l'Àbújá, gbogbo àwọn ọba ẹlòmíì bá ń sọ̀rọ̀ tẹ́fẹ́ mi bá ń laná, ẹ mọ ìwọ tó ń gba contract l'Àbújá, ìwọ tó ń gba portfolio, ẹ mọ tanra rẹ. Ṣé tó bá ń tan gbogbo ayé kí gbogbo ayé ọmọ rẹ sọ lè tán lọ́run lórí kí náà lẹ́jọba sí ibi lórí àbòsí náà ni ọ̀pọ̀lọpọ̀ yín jọba. Mélòó ló nífẹ̀ẹ́ ìlú rẹ̀? Mélòó ló nífẹ̀ẹ́ ìlú rẹ̀? Mélòó mélòó ló nífẹ̀ẹ́ ìlú rẹ̀ lóyún? Nígbà tẹ́ bá dìtẹ̀ ara yín lẹ́sìn ìpàdé lọ́balọ́ba ní ìsìn, ẹni ìjọba bá ṣèpàdé lọ́balọ́ba, ẹ máa ṣe fídíò ẹ̀ ká máa rí káwo gbó àtọba ńlá yín àtọba kékeré tẹ́ bá ń lọ pàdé lọ́balọ́ba ọ̀hún. Nígbà wàhálà bá wá ṣẹlẹ̀ lẹ́lẹ́sẹ̀ fẹ́ kóra yín jọ, ẹ wá rí àwọn ọmọ ẹjọ́ wàá tó yán wàá máa wí. Nígbà wọn á wí, wọn ní wọ́n forí yín fagbó ìgbó ni síbẹ̀yìn lẹ́tí fògbéró yín lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ jẹ́ á ṣọ́ra. Yorùbá, ìtawà ń rí, ìtawà ń rí, ẹ̀ rí. Mo rò pé ọgbọ́n táwọn mọ̀ tán pé mo jẹ́ gómìnà, mo jẹ́ kọmíṣánná, mo jẹ́ adájọ́, mo jẹ́ dókítà, mo jẹ́ pòfẹ́sọ̀. Àwọn ọmọ tán iṣẹ́ tọ́lọ́run mi wá sí láyé nu. Àwa mọ bí ilẹ̀ Yorùbá ti ń bọ̀. Ń sọ bí ilẹ̀ Yorùbá ti ń bọ̀ fún ọ, ń sì sọ fún ọ pé ní ìdáhùn yìí, oko parun là ń lọ. Tá a bá ṣọ́ra, ilẹ̀ Yorùbá ń lọ oko parun. Iyọ̀ jẹ́lẹ̀ Yorùbá tó lè rí tí ètò ti ń jẹ wá láti gbà yá Aláàfin Àwọlẹ̀ dé òní. Ogun tí máa ń jalẹ̀ Yorùbá tipẹ́ tá a máa ń lé wọn lọ. Yorùbá wa sọ̀rọ̀ àwọn dẹrú, àwa di bọ́ọ̀lù, wọ́n ń gbá wa sọ́tún, wọ́n ń gbá wa sósì. Àwọn ọmọ àlè àgbàlagbà náà wá tó kún àárín wa. Àwọn ọmọ àlè àgbàlagbà èyí náà mọ̀ wọ́n tí wọn ò nífẹ̀ẹ́ lẹ Yorùbá tó pẹ́nu lásán ni. Nígbà tí a gbowó, ọmọ dalẹ̀ Yorùbá rú, ọmọ dà wá sí báṣibó, à ń torí owó, torí tá a fẹ́ kójọ ní tá a kójọ tá a lè kó lọ ọ̀run. Abíọ́lá ń gbà, Abíọ́lá ń bẹ láyé, Abíọ́lá, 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 Abíọ́lá. Olórí Barrister kí Abíọ́lá ń gbọ̀ ya kò tiẹ̀ mọ bí ó ṣe kì mọ bí Barrister ṣe lè kìyàn tó. Abíọ́lá, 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 Abíọ́lá ló ń wí tí sì ń ná lówó. Abíọ́lá ń dà, ìgbà ti lọ, ìgbà ti lọ. Gbogbo tábíọ́lá kójọ nígbà náà tí ń pè lówó, Ẹni tó ṣe yí pé kò tó nǹkan kan nínú láta owó rẹ̀ ń bẹ lónìí. Gbogbo tábíọ́lá nígbà náà tó lówó Dangote nígbà tábíọ́lá sì ń jẹ́ number one nígbà náà. Lónìí olónìí Nàìjíríà lónìí, gbogbo tábíọ́lá ní kò tó àwọn tẹ́yìn ò fojú sí gan polówó ni wọ́n ní tó jù bẹ́ẹ̀ lọ lónìí. Ìgbà náà ṣe táwa ń sáré kí inú. Nígbà tí bàbá wa Haruna sọ pé bí mo bá rọ́mọge tó ṣe kinní kan, mo lè fi 1,000 fẹ́. Sí 1,000 yọ lójúmọ́? 1,000 Haruna sọ̀rọ̀ abẹ́ fi fẹ́ ọmọge sí 1,000, 1,000 ọmọ kọ̀wọ́kọ̀ láti Ìbàdàn dé Èkó. Ẹ wo bí 1,000 ṣe rí gbà wọn. Owó tí àwọn bàbá wa tí ń jọ wọ́n lójú ńgbà náà, tí ń jọ wọ́n lójú, bá pocket jean láàkó sí nísìn, àkó sí àpò ẹ̀yìn jean láàkó sí lówó tí ń jọ wọ́n lójú. Bọ́ bá kó 100,000 sápò ẹ̀yìn ní ìsìn báyìí, ò lè mà pé mówó kankan. Bàbá tẹ̀ tó wá fẹ́ pa kọ̀ọ̀kan kó dọ́là bẹ́ẹ̀ ni ọ̀tán ọ̀n lọ́nu. Tẹ́yẹ̀ bá ka dọ́là tó bá dáa, tó bá ṣe $10,000, tó bá kó sápò àpò jean rẹ lẹ́yìn báyìí, òun ṣe fàájì lọ́nu, ọmọ rìn káàkiri tí ò ní mọ̀ pé owó ńlá ló ń bẹ lára rẹ. Sílé ayé tá à ń sáré kiri, owó tó ṣe pé láyé ìjọ wọn gbàgbọ́ tó lé làwọn ọlọ́pàá máa fọ́ fún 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 náà ni. Tẹ́yẹ̀ bá gbé 1 million gbà kan, tẹ́ bá ń gbé lọ báǹkì, láwọn báǹkì fún fún 1 million, ẹ̀ wá 1 million lónìí, èló ni 1 million lónìí kọ̀tà? Bálítù sírúnà lè àyàtà dúnìyàn. Ayé ọ̀ǹda, ayé pàápín, ayé ọ̀ǹda kò jẹ́ nǹkan kan. Ibi tá a ti lọ pàdé Ọlọ́run ló ṣe pàtàkì. Rádaràda kò wá sọ lóòótọ́ mọ́ ilẹ̀ Yorùbá, àfi bí ẹni pé wọ́n tiẹ̀ ti wá forí wa fágbọn aláfàgbọn lórí ọba. Àwa gan wọ́n ti forí wa fágbọn, orí wọn wà á pé mọ́. Gbogbo wa sì wá dákẹ́, àwa gọ́ tọ́ba ti joyè tí olórí tẹlẹ́mù wa ilẹ̀ Yorùbá. Àwa nípàdé pé mo là ń lọ, a ní Yorùbá agenda dà. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ti ṣètò Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ó ti rọlẹ̀ o. Ẹ nígbà wọ́n bá ẹ tún níbi tá a tún ti gbúròó gbọ́. Àwọn ìgbìlà lásán pa wá lọ́wọ́, ẹ tún níbi tá a tún ti gbúròó gbọ́. Wọ́n níbì kan bẹ ní ẹ̀gbọ́n Owólabí tí wọ́n pa wọ́n, níbì kan bẹ ní ìpínlẹ̀ Ògùn mọ́ ìpínlẹ̀ Èkó, ní àwọn kára kára màálù là ń gbọ́ pé kára èèyàn, pé wọ́n kọ́ àwọn èèyàn táwọn èèyàn tí wọ́n kó pamọ́ bẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn gbégbèsè, ìjọba ìpínlẹ̀ Èkó ò sí gbogbo ń gbọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé èèyàn òun sọnù, tọ̀sún ọ̀sọ̀rọ̀, tèkìtì ọ̀sọ̀, tòǹdé ọ̀sọ̀rọ̀. Sí bá a ṣe máa lajú ni bàbá yìí sọ aláwọn aláṣẹ ẹwọ́ kankan ò sì jáde sọ̀rọ̀ yìí pé ó rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ ni, pé ẹ tiẹ̀ pé ẹ̀gbọ́n Owólabí pé abáyé kẹ́dùn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí gbogbo àgbáyé gbọ́, ẹja tiẹ̀ náà tọpinpin rẹ̀ àtọ̀sán kankan. Wọ́n sì ní kárakára èèyàn pé ẹ tẹ́ bá fẹ́ pa ibẹ̀ náà wọ́n ti pa. Mo nídìí orí, mo nídìí apá, mo nídìí ọkàn. Wọ́n ní ń bá àwọn èèyàn sùn náà láwọn èèyàn tí wọ́n jí pamọ́ ń bẹ̀. So àdẹ̀ ní kíní draw táwọn òyìnbó máa ń lò tí wọ́n máa jẹ́ ká rí gbogbo nǹkan tí ń lọ. À ń ṣe rádaràda. Ṣé bá ṣe ń ṣèlú ní ibẹ̀ ṣe ń ṣèlú ní ibẹ̀ ṣe ń ṣèlú àákùlá wí tiwa ìtọ́ sọ pa àwí, ṣùgbọ́n tí ń bọ̀, wọ́n ní kò sí tí ń bọ̀ lókè tí ilé ọgbà àyìn tí ń bọ̀ tí ilé ọgbà. Ọlọ́run níjọ́ wà ní, Ọlọ́run níjọ́ wà ní. Tí bá a kìlọ̀ fún yín, à ń kìlọ̀ fún yín, tó bá wù yín ẹ gbọ́.
Ọlọ́pàá gba tiẹ̀.
Ẹ̀tọ́ olóyè Sunday Ìgbòho tí a bá kọ̀ láti fún, Ọlọ́run á máa gbà fún yẹn o. Tí a bá gbàgbé, bàbá wa kan jáde lọ́dún tó lọ, mo rò pé nínú oṣù kínní ọdún ni ó bẹ̀rẹ̀ sí ní pariwo tó sì sọ̀rọ̀ gbàgbé. Àfáà ni bàbá yìí dàgbà gan, àgbàlagbà náà wọn ni bàbá yìí, tó fi pé gbogbo ewu ti kún rí wọn, tó ní pé Ọlọ́run kọ sóun lójú àlá tó ń rí, Ọlọ́run fẹ́ la ìlú yìí kọjá, pé ìtàjẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù, pé kò síwà bí Ọlọ́run láàrin wa. Ẹ̀nà ìwà wò bó náà ló ṣe wá rí ìwà ká yẹn ni jẹ́ ká ṣe tó bá wù wá, kí Fúlàní tí ò ní gbòǹgbò màlámì ó sì ní káwọn DSS ọlọ́bùn bàdílé olóyè Sunday Igboho, ọmọ aládìkún, ọmọ ládéládé ládé, Aláàfin òládé adé aládìkún ni wọ́n gbà fáláàfin ṣe pé tiwa ti ta Buhari sì jókòó kalẹ̀, sì jókòó kalẹ̀. Wọ́n ti gbà, wọ́n ti rí wa bẹ́ẹ̀. Nígbà ayé Abíọ́lá, Kòtàngórá ní pé òun lè bá odidi màálù jà kó méré, ó ní ìran Yorùbá ò lè dúró de wúrẹ́. Sí kò rí bẹ́ẹ̀ náà lóòótọ́? Nígbà tá a wígbà náà tí kan lára bàbá wa ní pé Wọ́n ní wọ́n lè má mú àwọn, àmọ́ wọ́n lè pa àwọn làwọn ṣe sá lọ. Ẹ̀ ṣé Yorùbá dúró de wúrẹ́ náà lóòótọ́? Yorùbá kì í wà báwọn. Ẹni mo Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, aṣíwájú kì í ságun, èèwọ̀ ni. Yorùbá ní ilé wa kú kì í joyè ilé bàbá rẹ̀. Wọ́n tó bá mọ̀ pé ó fẹ́ jà fún ẹ̀tọ́, ó ti mọ̀ pé bìkan ní í já sí. Ìní tábà wọnú ìtàn Àfọ̀njá, bó ṣe burú tó dúró dọjọ́ kú. Abíọ́lá ti lọ, ó padà wá ní ọgbọ́n òmòye tí ń bẹ lórí ẹ̀ka Kakanfò. Ìbà Gani Adams tẹ rò pé kànra ń wò ọmọ yìí pé èèwọ̀ ni tí Kakanfò bá fi lè ságun àkọ́kọ́, ó ti kúrò lẹ́sọ̀ọ́ tí ń lo diplomacy, ó ti kúrò lẹ́sọ̀ọ́. Nígbà gbogbo wàhálà tó lọ, ó dúró ni wọ́n mú ó dúró, wọ́n mú. Aṣíwájú kì í ságun. Ṣùgbọ́n Yorùbá, ẹja ronú wa. Bẹ́ẹ̀ bá lẹ̀ gba ẹ̀tọ́ olóyè Sunday Igboho fún tọ́lọ́ bá gbà fún kọ́, ṣùgbọ́n tá à ń rí ọ̀dà Yorùbá ẹja jí lójú oorun. Ẹlẹ́ẹ̀kejì tí màá fi kó tó di pé mò ń lọ, mo bẹ̀ gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi, pàápàá lórí ọ̀rọ̀ kan tí olùṣọ́ àgùntàn tí ó gbámọ̀ sí Genesis tó fi ẹ̀hónú ẹ̀ hàn sí ìkan lára àwọn ìyá, mo rò pé Esther Ajayi kọ́ ni tó fi ẹ̀hónú ẹ̀ hàn. Ẹni tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀. Ẹ rí i pé ìwọ̀nba tó ń sọ̀rọ̀ ń gbà wọn èló ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, pẹ̀lú èpè yìí pé nìkan kọ́ mọ̀ dáhùn ní ẹkùn. Ṣùgbọ́n ká ṣọ́ra, ká ṣọ́ra. Ìwà pẹ̀lẹ́, ìwà bí Ọlọ́run làwa olùṣọ́ àgùntàn máa ń wù. Ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ṣe Jésù ọmọ pọ́lọ́ ń bẹ pẹ̀lú òótọ́ sọ pé Olúwa mi, Olúwa mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìnira nu. So ṣé Jésù ọmọ pọ́lọ́ ń bẹ pẹ̀lú òótọ́ pé Olúwa mi, Olúwa mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìjọ tí wọ́n mú lọ, tí wọ́n gbé lọ sórí òkè, tí wọ́n fẹ́ tì ṣubú, Jésù sì kọjá láàrin tiwọn, ó sì bá tirẹ̀ lọ. Wọn ò mọ bó ṣe kọjá sọ́lọ́ ń fi lẹ̀ ńjọ́ náà. Kalẹ̀ mọ̀, kò sẹ́ni tí ò lè bínú. Ṣùgbọ́n àwa tá a bá fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ mẹ́jà dákún ọ̀rọ̀. Ìgbà tí ìyá àtọmọ táàrin wọn jọ ń gún, èṣù fẹ́ wọlé nù, á parí ẹ̀. Ẹ̀ mẹ́jà jẹ́ olùbá nǹkan jẹ́ lórí èèyàn ìfẹ́ pẹ́ lórí èyí tó rọ́rọ̀ àwọn wòlíì sí wòlíì ni. Ẹ mẹ́jà bà nǹkan jẹ́ nítorí Ọlọ́run, torí pé kò sẹ́ni tí wọ́n irú tó ṣẹlẹ̀ sí Genesis, kò sẹ́ni tí wọ́n dùnrán rẹ̀ mọ́ tí kò ní í dùn, torí pé àwọn èèyàn ètè ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá sì ń gbọ́ lórí social media, ní fẹ́ gbé sínú làákàyè pé sórí bèrè tẹ́nìkan bá jáde ní sẹ́fà ní kíní kan ṣẹlẹ̀, láì tí ì ṣèwádìí, á ti bẹ̀rẹ̀ sí ní máa bú, á ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Nígbà tí wádìí bá wá jáde nǹkan èèyàn kan bí èèyàn ṣe rí nù.
Kí dókítà wòra rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, a kí yín o, a kí yín o, a kí yín o. Ẹ ọmọ sí o. Lílọ sílé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ, gẹ́gẹ́ bó ṣe yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ṣe nu. Mo rò pé gbogbo wọn lọ sí London. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ti láwọn wọ́n ń fi àtìlẹ́yìn wọn hàn sí Peter Obi. Eléyìí tó wáyé wá pé táwọn èèyàn sọ pé Ìgbò ni bàbá yìí lóòótọ́. Bàbá yìí ní ti Nàìjíríà lọ́kàn wọn pé Ìgbò ni ọkàn báyìí. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ fi dá yín lójú pé bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ń bẹ láyé nígbà tí Buhari ó wọlé ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣàtìlẹ́yìn fún, tẹ́ ṣàtìlẹ́yìn fún Àtíkù, tí Tinubu ṣe àtìlẹ́yìn fún Buhari tó fi wọlé. Ṣùgbọ́n tí mo fẹ́ lò ní wípé Yorùbá ò tí ì ní àjẹ́ńdà mi. Níbo ni bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n wà, tí wọ́n belong sí nílẹ̀ Yorùbá? Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó ń gbẹgẹ́. Àwọn tá a máa fojú aṣíwájú wò wípé tá a bá pè lọ́tùn, wọ́n lè dáhùn, tá a bá pè lósì. Tí Yorùbá tá a bá pera wa, ká gbàgbé ọ̀rọ̀ àná sọ́tẹ̀ àti ọ̀tá tá a bá Tinubu ṣe nígbà tẹ́yìn ń jẹ́ president tó ń jẹ́ governor, iná la tún fẹ́ ṣe. Àbí ìtẹ́ bá Awólọ́wọ̀ ṣe, ipa wo ni bàbá Ọbásanjọ́ kó nígbà Awólọ́wọ̀? Ipa wo ni bàbá Ọbásanjọ́ kó nígbà Abíọ́lá? Ó kú, ó ṣèjọba fọdún 8. Àwọn àtàbíọ́lá iléèwé kan náà wọ́n jọ lọ, ọmọ ìpínlẹ̀ Ògùn kan ni wọ́n. Ọbásanjọ́ wàá fi ìṣẹ́jú kan bá ìrántí Abíọ́lá rí nínú ìṣèjọba rẹ̀.
Nígbà Tinubu débẹ̀ yìí tó gbé Buhari wọlé, tí Tinubu gbé Buhari wọlé, ìní wọ́n ẹsẹ̀ wá ń ṣe nǹkan lórúkọ MKO Abiola, làwa yí ọjọ́ democracy padà sí June 12. Sẹ́yìn wálẹ̀ wálẹ̀ ṣàtìlẹ́yìn fún Ìgbò tó yẹ pé Fúlàní àti Ìgbò náà wọ́n dàbò Abiola rú. Ṣe ní ọ̀wá jọ wá lójú? Orí wo òkú bàbá, orí wo òkú bàbá. Bàbá ẹ lọ, àwọ̀ gbẹ̀yìn yín. Bọ́lá ń bá sì ní ká kú ṣáájú yín, kì í sórí ibú ẹni tí ò tóbi ti kú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ni bá kú ṣáájú yín, gbogbo àwọn tó wà lọ́jọ́ orí mi kọ́ ni wọ́n ó kú ṣáájú yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọgbẹ̀yìn yín. Àmọ́ ìtàn ọ̀sán tẹ́ ẹ gbáyé ṣe, ìtàn ọ̀sán tẹ́ ẹ gbáyé ṣe, ọ̀rọ̀ Ìgbòho yìí ọ̀kan yín, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ọ̀kan yín ju aláfẹnusẹ lọ. Wọ́n ń kidnap èèyàn gbogbo ilẹ̀ yé wa, àwọn Fúlàní ti fẹ́ẹ́ ba bẹ̀jẹ́ tán. Ẹ̀ sọ kankan kálímọ̀ kan ẹ̀ wí, ẹ̀ sì lọ́rọ̀ Nàìjíríà ẹ̀ lọ́ba yín. Kí n tó jẹ́ Nàìjíríà, kí n tó jẹ́ Mùsùlùmí, mo kọ́kọ́ jẹ́ ọmọ Ìbàdàn Yorùbá. Ìdílé tá a bí mi sí ló sọ mí di Mùsùlùmí. Tí wọ́n bá bí mi sílé Fáyẹmí Ẹlẹ́bùúbọn, ń gbóná nínú Fá. Tí wọ́n bá bí mi sílé bíṣọ́ọ̀bù Kírísítẹ́nì ní jẹ́. A bí mi sílé àáfàá lókè Adúmọ̀tàlà ńlọ́sọ mí di Mùsùlùmí. Ọlọ́run ti mọ ibi tó fẹ́ fún kálukú wá sí. Ìtọ́wọ́ pawápọ̀ ní ilẹ̀ òòtù òjíire, òòtù òjíire, ọ̀dọ̀wọ́ wa, ọ̀dọ̀wọ́ lọ́balọ́ba, ọ̀dọ̀wọ́ òjòyè, ọ̀dọ̀wọ́ lọ́balọ́ba, ọ̀dọ̀wọ́ òjòyè. Òbí ni Peter Obi lẹ́fẹ́ ṣe àtìlẹ́yìn fún. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Ṣùgbọ́n lẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn kẹnu wo sì kò ẹni tí ó dá wa padà sí region system, regional system, ìjọba ẹlẹ́kùnjẹkùn, kọlọ́mọdọ́mù yẹ́ ẹ̀ gbé tá a lè ní ọlọ́pàá tiwa, á ní military wa, á mọ̀ ṣàkóso nǹkan wa, gbogbo àwọn pọ́ọ̀tù wa, gbogbo iléeṣẹ́ ńláńláńlá wa tí àwọn Fúlàní bẹ́ńbẹ́, ìyẹn bàbá wọn Ọbásanjọ́ kọ̀ọ̀kan wọn, Nàìjíríà ẹ̀ lọ́kàn wọn, torí pé èmi tẹ́ ẹ ti ń rówó. Ó mà ṣe o, ó mà ṣe o. Ìtẹ́mi tẹ̀ máa ń wò lásìkò yìí ni pé gbogbo ẹ̀yin bàbá yìí náà lè bímọ. Ìyẹn náà àti ẹ̀ máa bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀, ọmọ náà máa bá bàbá sọ̀rọ̀ pé bàbá mi, ìwà yìí kò dáa, ẹ jẹ́ àjọ ronú sáwà ń lùlù bámúbámú láyó pé àti rí i, ó tún kọ́ ọmọ wa kákó kákó àfàwá àfàwá. Bí la fẹ́ bẹ́lẹ̀ ìdè, Ọlọ́run ti dá yín lọ́lá bàbá wa Ọbásanjọ́. Ihun tó kù, ọ̀rọ̀ yín ti kó pẹ́ fẹ́ lò fún Nàìjíríà, yín tó kù nínú ìsẹ̀mí yín ẹ lò fúnlẹ̀ Yorùbá, àtàyìn tẹ́ ẹ jọ jẹ́ mọ́ bẹ́ẹ̀, ẹ lò fúnlẹ̀ Yorùbá. Ta ló lè fọkàn sí pé bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ lọ bó ṣe lọ? Ààrùn kan kú sí Lámídì Aláàfin Ọ̀yọ́, ààrùn kan kú sí i. Ta ló mọ̀ pé bàbá ọ lọ? Àmọ́ ihun tó ṣe lókù tá à ń sọ, ihun tó ṣe lókù tá à ń sọ. Jọ̀ọ́, ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bàjẹ́, ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ á pera wa, ẹ mẹ́sì já pè pàdé sí àárí mi, èmi mo pè pàdé, èmi mo mọ̀rọ̀ sọ, ká máa gẹ fìlà kí ká máa dagbádá kíkọ́. Ẹ jẹ́ á pè ìpàdé bó ṣe yẹ ká pè pàdé ìdákọ́ńkọ́, ìpàdé ìdákọ́ńkọ́ alátìlẹ̀kùn mọ́rí ṣe ìpàdé bóò ni ò sí ní bàjẹ́. Ilẹ̀ Yorùbá nílànà létò lónìí nǹkan ẹ wá nígbà tẹ́yìn àgbàlagbà tẹ́ẹ̀ sí tọ́ ẹ kẹ́ ẹ sí, àwọn tí ò wá mọ̀ kankan pọ̀ ọ̀rọ̀ ìlú, àwọn ni wọ́n wá bọ́ tàwọn wá pátápátá. Ẹ tọrọ lé ilé ibi tẹ́ ti bí nǹkan kò yé o náà ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Yorùbá lè sẹ́yìn ni, kí ni wọ́n máa ń pa Yorùbá Nation? Kí ló máa ń pa Yorùbá Nation? A máa wíru, wọn máa wíru, wọn ò ní jáwọn bàbá wa tẹ́ ń bá wa sọ̀rọ̀ Yorùbá Nation kí wọ́n sọ̀rọ̀. Àwọn wọ́n dàgbẹnu sọ oríṣiríṣi rẹ́dẹ̀rẹ́dẹ́ nǹkan wọ́n máa wí. Èmi kan àwítà èmi kan ìgbẹ́gbẹ́ kìíní jáde, Tinubu ọgbà lẹ́tà wá, àwọn Fúlàní tí wọ́n fẹ́ kógun wálẹ̀ Yorùbá, wọ́n kó sọ́jà wọn wá, nígbà wọn ò wá gbà ni wọ́n kógun lọ. Ọ̀rọ̀ tí ò mú làákàyè wá, ẹranko ló rò pọ̀ ń bá wí ni, Ìbàdàn mọ̀ ló ń bá wí. Ìwọ tó parọ́ tó parọ́ fún Ìbàdàn, ó múra. Ìbàdàn tó ṣe pé tó bá sùn ọpọlọ rèé sùn, ẹjọ́ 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 lọ́nà fi rán Ìbàdàn. Ọ̀rọ̀ ọ̀rọ̀ tí sọ̀rọ̀ Ìbàdàn lọ́rùn ìbáàkà ni wá, gbogbo tó sọ ló ti yé wa. Bàbá tán yọ ọ̀tàn ọ̀tàn Ìbàdàn tó wá jẹ́ historian ń tán ra rẹ̀. Kájọ Ẹ sì já sọ́ra. Ẹ rí i pé mo sọ náà níjẹta, àwọn tó ń gbé sórí rádaràdá kí àwọn kan ṣèpàdé, àwọn ti rọ Ààrẹ Ọ̀nà Kakanfò lóyè. Ń bólẹ̀ ti ṣèpàdé? Ta lọ́ba yín ṣèpàdé? Ọba mélòó lọ́ba yín ṣe ní ẹ̀dá akọ fi fídíò pàdé tẹ́ ẹ ṣe hàn. Ìpàdé òsì wo lẹ̀ ń ṣe? Ìpàdé ìranù wo lẹ̀ ń rí? Ìwọ bàbá rẹ lọ́fà Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ìwọ ló fi jẹ́ lẹ́ẹ̀fì yọ lóye. Ṣé bá wọn nígbà tí mo kọ ìtàn òye wọn, wọ́n máa ń yọ Kakanfò lóyè, wọ́n máa ń yọ Kakanfò lóyè nígbà tí tó òye wọn. Ṣe ìbọn ọmọlé rẹ̀ ṣèbó ṣe yọ lóye? Ọ̀dà kìí ṣe Ibà Gani Adams, ó ti di Gani Adams, Ọ̀túnba Gani Adams. Ọ̀yá lọ ilé rẹ̀, lọ mú jáde lọ́bẹ̀. Ẹ̀dọ̀rọ̀dọ̀ òsì ẹ̀dẹ̀ máa dàlúrú, ẹ fẹ́ dá wàhálà alẹ̀. À ń sọ̀rọ̀ pé kí nǹkan ó tò, kílẹ̀ Yorùbá ó dúró. Aláwọ̀ èèyàn, olóyè Sunday Igboho, Ibà Gani Adams, àwọn èèyàn tó pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn kan bẹ tá a fojú sí lára tó yẹ pé tó yẹ ká ṣàwárí káwọn èèyàn ó dìde láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Rádaràda ọ̀rọ̀ bá yọ nìkan ní tẹ́ bá yọ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Gani Adams, so tẹ́ bá yọ ní Kakanfò, so kí ló ní í ṣe pẹ̀lú tí bẹ́ńlẹ̀? So ìtẹ̀síro ní pé kọ́kà kó bọ́n kàkà òkà òkà ò ń gbogbo ní gómìnà state nígbà tẹ́ ẹ̀ mọ̀ kankan pọ̀rọ̀ ìlú, nígbà tẹ́ ẹ̀ mọ̀ kankan pọ̀. Èbí kan là ń sọ ní ìsìn, à ń jẹ́kùrú kọ́tàláwẹ̀ ń gbọ́wọ́ ṣèbí tẹ́ fi rọ́pò lóye Sunday Igboho ní bọ́ fẹ́ dà lóru. Sálẹ̀ Sunday Igboho lè dúró, sọ́lẹ̀ dúró nínú federal government ìjọba. Gbogbo tí wọ́n lè lò lórí Boko Haram, ẹ rí wọ́n lọ kó lọ lórí Gani Adams ní ìsìn. Gbogbo tí wọ́n lè lò lórí Boko Haram, táwọn tẹ́pẹ̀lẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá tẹ́lẹ̀, àbẹ́yìn náà kọ́lẹ̀ ń gbé ta pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. So aṣíwájú kan, ẹnìkan ti wà lẹ́yìn odi àti náà lọ nù jù kéde ìka tó tún wà nílé náà ká tó rò náà lọ ọ̀run ajẹ́pórí yín ò pinnu. Ète logun jíjà, ète a gbọ́dọ̀ fi làákàyè ṣe ìpàdé. Ẹ̀yin bàbá wa, ẹ mọ́ torí tẹ̀ ń jẹ yọ́ tán, ẹ pè pàdé bílùú ó ṣe dáa, bílùú ó ṣe dáa. Ẹ jẹ́ Yorùbá ó ní àjẹ́ńdà, èsì ká máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá ń pariwo Yíbò, Yíbò ló kàn. Ok, kí ni Yíbò? Ẹ sọ ipa tí Yíbò ní nínú àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n ń jẹ sàárà, bàbá wa bá sọ Nàìjíríà lọ́kàn yìí, àní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yíbò, ìtí gbogbo ilẹ̀ Yíbò fi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, 1,000 square kilometre ni wọ́n fáwọn ní five states, wọ́n sì fọyọ́. Ó yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà kí wọ́n yọ mẹ́rin bẹ̀ kó náà jẹ́ bá ẹ sọ̀rọ̀ lórí èèyàn. Gbogbo ilẹ̀ Yíbò pátá, tẹ́ bá jù sí ìpínlẹ̀ Kwara, tùgùn nípínlẹ̀ Kwara omi, tùgùn nípínlẹ̀ Kwara omi. Ẹ sọ̀rọ̀ lórí èèyàn pé ìpínlẹ̀ Kwara yìí, ó yẹ kí wọ́n pín sí méje. Ẹ sọ̀rọ̀ lórí èèyàn, ẹ sọ̀rọ̀, ẹ kò dáa. Ẹ mọ̀jà ṣe báyìí. Àwọn ọmọ yín ríran, ojú wa là, ayé sì ti lu jára, gbogbo ẹ̀ là ń rí. Jọ ilẹ̀ Yorùbá ẹ̀já lọ́kùnkúndùn. Gbogbo ọjọ́ sí níbò tí ń balẹ̀ jẹ́, tẹ́ ń boko jẹ́, tẹ́ ń balẹ̀ jẹ́, tẹ́ ń bọ̀nà jẹ́, ẹ sọ̀rọ̀ lórí èyí. Ìní Fúlàní òjà gbádùn nùgbó, Yíbò ń dà wá lá. Gbogbo ọjà táwọn èèyàn wá ń tà pátá, Yíbò ti ń tarin, wọ́n ti ń ta building materials. Gbogbo nǹkan tí Yorùbá ń tà pátá ni wọ́n ti ń tà lẹ́ẹ̀ Yorùbá nísìnyí. Ìtẹ́ fi ń gbógun tí wọ́n ní Ghana kọ́hún, tẹ́ fi ń gbógun tí wọ́n nígbà bá wá yá ẹ ní sòfin ní ìsìn. Gbogbo ilé ńláńlá yín tó wà ní títì, gbogbo ilẹ̀ tó fèsì títì, Yíbò lẹ́ ń tà á fún. Ẹ múra sí àní tèmi ń rí ẹ rí, ẹ sì jẹ̀yà rẹ̀. Ìtí àwọn bàbá yín ṣe lẹ́kọ̀ọ́, tá a bá fẹ́ gbalé gbà tí Yorùbá bá ní ẹ dákun, ẹ ṣàánú mi, owó oṣù 6 mo ní lọ́wọ́, Yíbò ọba dé, "I go pay you 3 years." Lọ́ba ní kò ní fọmọ ìyá rẹ̀. Yorùbá ti ń bẹ̀bẹ̀ owó oṣù 6, wọ́n bá fún Yíbò lé. Nígbà bá gbà wọ́n dé tán, wọ́n wàá dọkọ, wọ́n wàá kérò wọn wá. Báwọn ṣe ń kérò wá, báwọn ṣe nígbà tí wọ́n ń kérò wá, àwọn èèyàn bá ń sá padà. Èkó ò ṣeé gbé o. Ìjọba wa, àwọn náà ò lo ète. Èyí tẹ́ jẹ́ Yorùbá, ó yẹ gbà, ẹ máa ṣe àwọn òwò báyìí. Ọgbọ́n ọjà tí wọ́n bá kọ́, Yíbò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n lé àwọn Yorùbá kúrò lọ́jà. Ẹ lọ wo gbogbo òdí òro ní Musin, ta ló wà ńbẹ̀? Gbogbo electronics, ta ló ń tà? Yíbò. Ṣé Yíbò àmọ́ tẹ electronics tẹ́lẹ̀? Ẹ lọ wo lùtàn, Yíbò àmọ́ tẹ electronics tẹ́lẹ̀? Ẹbí Yorùbá ní ìta gbogbo ẹ̀kọ́, gbogbo tiles, gbogbo building material, tiles ní gbogbo ẹ̀, Yíbò ló ń tà nísìn. Ṣé Yíbò àmọ́ tà tẹ́lẹ̀? Ẹ múra sí i. Kí lorúkọ ẹ̀? Nígbà bá yá, Gbági àti Gbági àtijọ́ àti tuntun tó lé wọ́n gbà tán. Ṣèbí ìta Balógun nu lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà, Ìgbò tí mo ra lé ń bẹ̀. Ẹ múra sí ẹ sì lajúlẹ̀. Ilẹ̀ Yorùbá ọ̀kàn yín ìtọ́kàn yín nù. Ẹ ṣe gan-an, ẹ má gbà á.
Obìnrin gba tiẹ̀, ọmọdé gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Ṣé kí n gba ìpè kan? Ẹ jẹ́ kí n gba ìpè tá a bá lè gba ìpè pápá mo rò pa sí ní ìṣẹ́jú 5. +23480236874 lẹ́ẹ̀fi wò mí. Ẹ má bínú, ẹ lè rí mi wò lórí YouTube, ẹ má bínú. Ẹ ń gbà tá a rí pé ojú òpó ń ṣe bákan, àwa fẹ́ gbà wá ní àkókò. +2348023687432 ilé fi bá wa dá sí ètò. Ẹ jẹ́ wò bí mo lè sáré pin òǹkà ẹ̀rọ yẹn, mo lè sáré pin ẹ̀ síbẹ̀. Lẹ́ẹ̀fi bá wa dá sí ètò. Ẹ jọ̀ọ́, kò sí kò sọ̀rọ̀ èébú bí ṣe ń ka yín lára ní ń ka èmi náà lára, àmọ́ ẹ má jẹ́ àbúyàn. Lẹ́ẹ̀kan sí, òkè ẹ̀rọ táfìgbà láti pin yẹn, +2348023687432. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti ẹ̀tọ́ olóyè Sunday Ìgbòho, mi ò ní sọ jù bá ń lọ torí yí pé àkótìmọ̀ igun ni wá, ẹnu wò tó lẹ̀ nílùú, igun ni wá, ẹnu wò tó lẹ̀ nílùú.
Èmi wo, ìwọ ìwọ, èmi wo, ó di fá fún oníwò má tẹ̀, ọmọ àwòye lérò bí sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀.
Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tí a ti dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa. Àwa tí ó kù náà, ẹ jẹ́ ká dá sí i torí pé tá bá ti parí ẹ̀, iṣẹ́ ó bẹ̀rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan nípa ìtàn àti àṣà àti sí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Nǹkan kékeré kọ́ ni tí à ń palẹ̀ rẹ̀ mọ́ lọ́wọ́ ńgbà stúdíò wa bá bẹ̀rẹ̀ ní tààràtàrà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a tiẹ̀ ti gbàgbé nílẹ̀ Yorùbá la fẹ́ jí padà, la fẹ́ jí padà torí pé ọ̀pọ̀ báwa náà ṣe mọ̀ pé àdáṣe ní ìtàn Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ó gbárùkù tì í torí lílọ bíbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àwọn bàbá wa, báwo wọ́n ṣe ń ṣe oríṣiríṣi àwọn aṣọ. Adúpẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a rò pé kò sí mọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wà, àwọn tó wà ní àwọn museum wa káàkiri nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ láàfin wà tá a ṣe àlàyé rẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ jẹ́ kí fídíò rẹ̀ ó máa wà nípamọ́ tí ò sáwọn tó fi bẹ́ẹ̀ mọ̀ nípa rẹ̀ mọ́. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìní a bá rò pé la fi ń bẹ̀ àwa tá a sì ń rọ̀ wá, ẹ jẹ́ káwa náà dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá. Ọlọ́run ní gbàgbé gbogbo wa. Tí a bá fẹ́ dá sí stúdíò ìtàn Yorùbá, ẹ lè pè sórí +2348023687432. Iná ni a fi dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá, la fi dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá. Ìtàn Yorùbá stúdíò, ogún gbogbo wa ni, ò kìí ṣe ti ààrẹ Lájí Abbas nìkan, ogún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ni. Mo rò pé kíní yẹn máa ń dìlé díẹ̀ kó tó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, ìní ló máa ń fà á tó pọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé tá a bá ń ṣe ètò àwọn èé táwọn bá fẹ́ pè á ti kúrò lórí ètò ló jẹ́ ká máa tẹ ẹsẹ̀ díẹ̀, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Wọ́n sì pọ́ ọmọ Yorùbá ni ọ́, máa rò nínú ọkàn rẹ yìí pé ṣé tí mò ń ṣe, ṣé mò ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá àbí mò ń ṣe fún ìfàsẹ́yìn ilẹ̀ Yorùbá ni? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas sọ fún wa pé títí ìgbà tá a tún pàdé, èmi a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pè láyè kó dúró. Ire o.
Ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ.
Ìtàn mọ́kúta o, orí bá ti kún ká.